Màmá tí ó ń fún ọmọ ní ọmú, tí dandan ni kó fún ní ọmú ọdún 2 láláì fi oúnjẹ mílà?
Ìdáhùn lórí ìbéèrè yìí ni pé kí màmá fún ọmọ rẹ̀ lọ́yàn nínú ẹ̀tọ́ rẹ̀ bí nínú ojúṣe rẹ̀ ni. Tó bá yẹ kó ga lọ́wọ́ fún lọ́yàn sóyè. Ìgbà tó bá wù ló lè fún lọ́yàn dà lókùngbà tí ara ọba ti ní ọmọ sóyè, tí ara ọba ti ní ọmọ. Bó jẹ́ pé ara bá ní ọmọ, wọ́n sì mọ̀ pé wọ́n sì rò pé ń tọ́fà àìfún lọ́yàn màmá ni. Ó di dandan fún màmá yẹn kó fún ní ọyàn. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, ìgbà wo ni ó lè fún lọ́yàn dà? So ọ̀dà ló kó fún lọ́yàn di ọdún 2.
Ọdún 2.
Náà Ọ̀dà kí ó sì ọ̀rọ̀ yẹn.
Ó dà. Ó dà.
Ṣẹ̀ríà fẹ́ fún bẹ́ẹ̀ torí pé Ọlọ́run sọ pé والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة. Ọdún abímọgbẹ́n lóbìnrin àwọn ìyá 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 so yurdi'na awladahun hawlayn kamilayn, ká máa fún àwọn ọmọ ní ọyàn, ká máa fún àwọn ọmọ aláyàn. So àyà yìí nígbà tí wọ́n pẹ́ fún wa ní òní kí sí khabar insha khabar ní bimana insha bí wọ́n tọ́ náà ń pàṣẹ ni pé táwọn ìyá gbọ́dọ̀ máa ṣe ni pé ká máa fún àwọn ọmọ lẹ́yìn lọ́dún 2, hawlayn ọdún 2. Gbàtẹ́ pé ọdún 2 ó lè dín jọ́ mi àbí kó lé jọ́ mi ní tàkìlì fi wá
Káàní lẹ́yìn.
kálmà tó wà bí gbàtẹ́ pé ṣètìrọ́ọ̀bù ní pẹ̀tọ̀ ọdún 2 pérépéré nǹkan kó má dín, torí pé tí nǹkan bá tó mọ̀ kán jọ́ mi máa ń fún ní ìdájọ́ kan, èèyàn lè lọ́dún kàtà lọ́bì kankan lọ́dún 2.
Lọ́dún 2 bẹ́ẹ̀.
So ara ẹni táwọn onímọ̀ mi sọ pé ọ̀dà ìgbà táwọn fi ṣe Hajj, Dhul-Qa'dah, Dhul-Hijjah, Shawwal, Dhul-Qa'dah, àwọn oṣù Hajj nù, Shawwal, Dhul-Qa'dah, ṣùgbọ́n kan pè ní Dhul-Qa'dah, so Dhul-Hijjah, Dhul-Hijjah. Wọ́n ní àwọn tó pé ìpa Hajj tí ń parí níbi orúkẹ wa nínú Dhul-Hijjah, so àwọn kan sọ pé ọjọ́ kẹwàá, ìyẹn tó tún bẹ́ẹ̀ dáhùn méjì náà, ọjọ́ kẹwàá yàtọ̀ sí kẹwàá. So inú rẹ̀ pé Ọlọ́run dákọ̀ pé oṣù 3, ṣùgbọ́n kéde pé oṣù 3 láti pé pérépéré. Alhajju ashhurun ma'lumat. So sọ̀rọ̀ pé àwọn alábàá lè sọ̀rọ̀, àwọn lè sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé ọ̀tún ìlú bá lọ. So ṣùgbọ́n lọ́wọ́ rẹ̀ pé tajawuz lè yùn wọ́n ti máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún odò lẹ́yìn ní gbọ́dọ̀ fi wá pé kàmílẹ́yìn, Ọlọ́run fi wá pé kàmílẹ́yìn láti ṣe dáhùn ìrádà tajawuz àbí kàtó wọ́n sọ pé apá kan ní sọ ọdún kan, wọ́n sọ pé kì í ṣe ọdún kan àti ìdajì àbí ọdún 2 pérépéré, wọ́n mí ọdún 2 pérépéré iná ìtàn bá tó fẹ́ ọdún 2 pérépéré Ọlọ́run fẹ́.
Wọ́n tún lè rí wa pé ọdún méjì pérépéré lọ́lọ́run fẹ́.
So bàbá máa jọ̀ràn yẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run adakẹ́ bọ́lá ní liman arada an yutimma rida'a, fẹ́ tó bá fẹ́ fún ọmọ lọ́yàn dáadáa, wọ́n fẹ́ pé ìgbà tó di pọ́ ọmọ lọ́yàn pé ní o.
Kì í ṣe dandan o, liman
So èèyàn ni pé àyà yìí àbí ọ̀rọ̀ Ọlọ́run tó fi liman arada an yutimma rida'a, so òun ni kọ̀rínà sọ́ọ̀rìfà, òun délé tó sọ̀rọ̀ fa àmúrò yìí tó yí àṣẹ yìí padà kúrò níbi ọ̀ràn yẹn lọ síbi etí ṣẹlẹ̀ àfẹ́ àbí kálọ́pẹ́ tó jẹ́ mọ̀bá so yẹ tọ́ba wì nǹkan ṣe bá wì nǹkan má ṣe bẹ́ẹ̀, so yẹ so that òun ni so that látara bẹ́ẹ̀ àyà tó ṣe lẹ́tọ̀ fọ́bìnrin pé kó fún ọmọ náà di ọdún 2, iná kèsì dandan ọ̀nà tó dáa ọ̀nà tí ẹ bá sì ṣe tó bẹ́ẹ̀ náà, so kò sí tó bá nílẹ̀ ìdáwó ìgbà tó pé tó kàn tó pé àìfọ́n ọmọ lọ́yàn bá ti ní ọmọ aláàtọ̀ ọ̀nà tí wọ́n ní tó fi ń rẹ ọmọ àbí tí wọ́n fi ń ní ọmọ torí àìfọ́n lọ́yàn tó ń dandan kí ó ń tàn kí ó ṣe bẹ́ẹ̀.
tó yí àṣẹ yìí padà ní tí ṣẹ̀rí afẹ́.
Ọlọ́run bá tó ní ọmọ.
Jazakumullahu khair. Ìdáhùn lórí ìbéèrè ní gbogbo wa ti gbọ́ yìí. Ẹni tí ó bá wù láti complete nursing circle bí àwọn ilé ìbò ṣe máa ń pè, kí ó fún ọmọ ẹ̀ ní ọmú fún ọdún 2, ṣùgbọ́n tí ò bá fún, kò sí láì fi ń bẹ́ẹ̀.